Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, láti gbóhùn sáfẹ́fẹ́, láti dábí ẹnu tá ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yàsìkò bójú ọjọ́ tí rí ẹdẹ ọdún bí pọ̀ ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Mi ò ní gbà wá lákòókò púpọ̀. Ṣé ẹ rántí ìgbà tí Ìgbòho bẹ̀rẹ̀ Ìrù Ẹkùn tó announce? Ṣé ẹ rántí pé àwọn èèyàn sọ ń gbà yẹn pé ẹ ó fẹ́ fi ṣòṣèlú ní, wọ́n máa máa pa àwọn èèyàn ṣeré, wọ́n máa ṣe kinní kan? Ìgbòho sọ̀rọ̀, àwọn èèyàn jáde fún gan. Bọ́múṣẹ́ wá discover pé Irú Ẹkùn ní instruction tó máa ń gbà lọ́wọ́ Sunday Igboho. Every time ní Sunday Igboho máa overhaul Irú Ẹkùn. Àwọn wo dẹ̀ ni àwọn tó jó lórí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan? Ìgbòho ní time tó máa fi instruct wọn, tó máa fi ń kó wọn jọ, tó fi máa ń bá wọn sọ̀rọ̀, irú nǹkan tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe, irú nǹkan tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe, bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ borúkọ ìlú jẹ́, bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ bà gbogbo nǹkan jẹ́, bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ take àwọn ọba àtìjòyè, bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ hold tradition and culture wa. Ó wá jẹ́ kí a mọ̀ pé it is hard láti rí pé Ìrù Ẹkùn máa ṣiṣẹ́. Ó jẹ́ ká rí pé it is very hard fún wa láti rí pé Ìrù Ẹkùn máa gbàbọ̀dè, because téèyàn bá ní instructor tó láwọn tó ń checkmate ẹ̀, tí check and balances wà nínú ẹgbẹ́ kan, àṣeyọrí máa ń bárú ẹgbẹ́ bẹ́ẹ̀. A rí lóòótọ́ lóòótọ́ pé Irú Ẹkùn, security ilẹ̀ Yorùbá jẹ wọ́n lógún gan. Mo wá fẹ́ ká jọ wo àwọn videos yìí ni mo ṣe fẹ́ gbé wọn wá, ká lè mọ̀ pé Sunday Igboho kàn dárò ẹkùn lẹ́kùn fi wọ́n lẹ̀. Bó ṣe ń launch kiri gbogbo, bó ṣe ń launch wọn kiri gbogbo state lábẹ́òkúta wa yìí, tí ò bá ń ṣe ọ̀la, á jẹ́ ọ̀túnla ni wọ́n máa launch, tàbí inú ọ̀sẹ̀ yìí ṣá ni wọ́n máa launch Ìrù Ẹkùn. Nínú ọ̀sẹ̀ tuntun tá a mú yìí, wọ́n máa launch Ìrù Ẹkùn ti Ogun State lágbára Ọlọ́run nínú ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí. Torí pé Òmẹ́yọ̀ pè mí, ó ṣàlàyé fún mi ló tiẹ̀ dá, ó dẹ̀ gbọ́ lẹ́nu Ìgbòho náà, 26 ọ̀túnla ló máa jẹ́ ló máa launch Ìrù Ẹkùn tó Ogun State. Ìgbòho ti pò Òmẹ́yọ̀ sọ́dọ̀, ó ti fún ní instruction kán tó bẹ̀rẹ̀ t'Ògùn State rárá. Ó ti tó bí ọ̀sẹ̀ 3. Anybody tẹ bá rí tó jó lórí Ìrù Ẹkùn, ó ti gba instruction tó pọ̀ lẹ́nu Ìgbòho síwájú kó tó bẹ̀rẹ̀ wípé àwọn launch state kan. State ẹ bá rí pọ́n máa launch Ìrù Ìgbòho, á ti overhaul wọn, á ti bá wọn sọ̀rọ̀ síwájú kan tó bẹ̀rẹ̀. Kì í ṣe pé every day canary kàn máa join Ìrù Ẹkùn, wọ́n á dẹ̀ fi wọ́n lẹ̀ kàn máa ṣe tó wù wọ́n kiri rárá o. Mo wá fẹ́ ká jọ wo fídíò yìí. Gbogbo àtàbájọ́ ọmọ Ògùn State, ẹ jẹ́ ká túyáyá túyáyá ká jọ launch ti Ògùn State ní ọ̀túnla on the 26. So ẹ jẹ́ ká jọ lọ wo fídíò yìí, ká wo kí ni àwọn iṣẹ́ tí Ìgbòho máa ń ṣe lé àwọn Ìrù Ẹkùn lórí, irú instruction wo ló máa fún wọn, báwo ló ṣe ń ṣe wọn. Ó yá.
Tá à ń fèsì gan ní within ourselves, àwọn kan nísìnyí nínú ẹgbẹ́ wa, àwọn kan ní títorí pé wọ́n ṣe restructure Ẹkùn ní Lagos State, àwa ṣọ̀kan alọ́bẹ̀ ó máa wọn kan mú pull out pé àwọn lè bá wa péjú mọ́ títorí pé a accept Ìrù Ẹkùn.
Ẹgbà Ẹgbà fẹ́ni tọ́lọ́run gbàgbà.
Fine. Kí ni Ìrù Ẹkùn dálé lórí? Ṣebí láti flush àwọn olórí burúkú tí wọ́n wà ní tó ń dà wá láàmú, tí bá mẹ́sì kan lẹ̀ tún jẹ́ fún ayé náà tó tẹ̀ bá bá wa dúró, fine. But tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n criticize yìí náà, ah, àwọn máa múra àwọn lẹ̀ ní o. Ẹ wá energy tí a fẹ́ fi múra wá lẹ̀ yìí, ibi tá a máa tá a ti lè lò wà àṣẹ nígbà tí sẹ máa Ìrù Ẹkùn àti odò àkámọ́lera káàkiri, ibi tá a ti lè lò wà, ẹ jẹ́ ká jọ wọnú gbó ká lọ lò ń bẹ̀. Wọ́n ní sọ lórí burúkú ti tẹ̀ Tí wọ́n ń pariwo pé irú ẹkùn kan oko rẹ̀ nísìnyí, wọ́n ti lé ọba yín kò ní, àwọn Fúlàní ti lé kò ní ilé, ò lè lọ òtẹ́lẹ̀ tó ń lọ sí community rẹ̀ mọ́ ní ó ti já látakò irú ẹkùn ní Lagos State. Ẹ jẹ́ kí abára wa sọ̀rọ̀. We should speak in one voice. Morning, sir. We should speak in one voice. Nígbà tó ń sọ wọn ní olóyè ó ń tẹ̀lé Tinubu. Wọ́n ní, ah, bí Buhari ṣe jó lórí burúkú yẹn gan fún 8 years, wọn ò criticize Buhari, àwọn eléwúlẹ̀ yẹn ò criticize ẹ̀ náà, wọ́n tò lẹ́yìn ẹ̀ ni.
Bá tiẹ̀ béèrè pé ṣé bàbá rẹ̀ kí n tẹ̀lé, ṣé bàbá rẹ̀ lè fi mí lẹ̀?
Bí Buhari ṣe jó lórí burúkú tó ẹ̀ for 8 years, wọ́n dúró pẹ̀lú ẹ̀ ni.
Ṣé bàbá ẹ̀ lágbára láti fẹ́ ká lọ sọ bẹ́ẹ̀?
So what I'm saying.
Nígbà tó bá ní à ń pọ́n Tinubu lé, à ń tẹ̀lé Tinubu, ṣé bàbá rẹ̀ ló yẹ kí n tẹ̀lé? Ìgbésẹ̀ tá à ń gbé lórí rẹ̀ kùn lé nísìn, à ń fi ìwọ́nú gbó sí gbá tá à ń káàkiri yẹn.
Tán.
Ṣé bàbá tiẹ̀ lè sọ pé ká ní sọ?
Táìmù Buhari sá tó bẹ́ẹ̀.
Sá tó bẹ́ẹ̀. Kékeré tá a ṣe láyè Buhari, ṣe bó ní kọ́ lọ pa mímọ́ lé náà nísìn. Bàbá yẹn wá sọ fún wa láyè pé gbogbo àwọn tí ń da àwọn family yẹn láàmú nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá lòun, ẹ flush wọn jáde. Ọwọ́ là ń ṣe ń pọ́nlé. Ṣé armor tank mélòó bàbá rẹ̀ ló bàbá rẹ̀ lè ra bárẹ̀ fún wa pé ká fi sọnù gbó? Armor tank mélòó ni bàbá rẹ̀ ti gbé kalẹ̀ pé tí Nàìjíríà gbọ́n bá lọ yá ẹ fèsì wọn? Tí Nàìjíríà gbọ́n bá láwọn fẹ́ nǹkan tá à ń ṣe sí tán ká armor tank jáde tán fèsì wa, ogun mélòó la fẹ́ máa jà? Àwọn ìjà Fúlàní tí àwọn fáwọn láàmú, àtùmọ̀ fèsì ogun tí Nàìjíríà lè dógun Nàìjíríà jà. Armor tank mélòó la lè àwọn tó ní ká mọ̀ nìṣọ́ ìbọn mélòó náà lè rà fún wa? But aróore ọ̀fẹ́ bàbá yẹn gbà kó jẹ́ Yorùbá, ó tún wá jẹ́ Yorùbá tó fẹ́ràn Yorùbá. Tó bá jẹ́ Yorùbá míì tó ní no, tó bá jẹ́ Yorùbá míì tó bá ní no, sàtó bẹ́ẹ̀ àlìsè. Ṣé báwọn kan dìde láyé bàbá Ọbásanjọ́ tí wọ́n láwọn fẹ́ sí ìjàgbára? Bàbá kó gbọ́n lẹ̀, ó pa wọ́n rẹ́ ni. Àwọn militant tó jáde láyé bàbá Ọbásanjọ́, ó mú gbogbo wọn gbà mọ́jọ lọ́wọ́ wọn, ó sára fún wọn. Bàbá abẹ́lé ó fi wá pé ẹ fọwọ́ kúnjọba lọ́wọ́ kẹjọ ṣe mo fún yín láyè. Bàbá tó wá pe gbogbo àwọn bá ó fi bàbá òní lídìí wọn pé ó yẹ lọ support àwọn ọmọ yẹn, mo wà pẹ̀lú yín. Ẹ wá ní ká mo bu à ń sẹ olóṣèlú wọ́n sọ àjàgbára kan fún mi tí ó tẹ̀lé olóṣèlú, ẹ kàn sí dákọ̀ ẹ̀yọ̀ kan.
Tí ò ní bá kọ̀ fún politician.
Ẹ sọ ẹ̀yọ̀ kan.
Ṣé àṣàyí tó kún bọ̀ ní kókó lò?
Tó dá Biafra kalẹ̀, tó dá Biafra kalẹ̀, ìgbà tó lóun fẹ́ gba Biafra tó dẹ̀sù láyé ìjọba ológun gbà láyé ògùn àgbà yẹn, wọ́n lé kó nùlù. Wọ́n wá lọ sign orí kan sign ní Ghana tọ́wọ́ bọ̀ wípé òun ò ní pariwo mọ́, òun ò ní jà mọ́. Èmi lò 2.5 years nínú prison Benin. Ìgbà tó pé tí wọ́n yọ mí jáde after 2.5 years, tó pé 5 years mo tó mo pé wọ́n dá mi padà wálé. Òun ò lù tó báyẹn, kò lówó yẹn.
Surrender.
Ó surrender. Ojúkú tó ní Ojúkú ní armor tank, ó ní gbogbo nǹkan ìjà.
Ó ní resources, bẹ́ẹ̀ ni.
Kò lówó yẹn tó fi surrender ara ẹ̀. Ìgbà tó padà dé, ọlọ́jọ́ yẹn Afghan.
Ẹgbẹ́ alákòókò.
Ẹ wá dá ọkọ̀ fún mi pé eléyìí jíjàgbara kò tẹ̀lé irọ́ ni. Kí ni kọ́sẹ̀ nìkan èmi tẹ̀ fẹ́ gbẹ́ nìkan. Àwọn tí wọ́n làwọn jà láyé ojú ẹ bàbá bá sọjọ́ nígbà tẹ́ bí ẹgbẹ́ kan náà dé PDP bí wọ́n lọ jẹ́ ìwọ̀n náà lọ gbowó ni. Kí lè fi wọn parọ́ nínú ìjà wọn lọ fẹ́ jà? Èmi dẹ̀ rí tẹ́lẹ̀ kí n tó sọ pé mo fẹ́ support. Èmi ò sọ pé mo fẹ́ jìjà agbára kí Nàìjíríà ò pín tẹ́lẹ̀. Olóṣèlú lèmi ń tẹ̀lé. Gbogbo fọ́tò àwọn olóṣèlú ló kún bí ẹ rí Oyinlọ́lá, rí gbogbo wọn, àwọn Ṣẹ́gun Òní, mo ti wà pẹ̀lú wọn ti pẹ́. Tèmi ti bàbá lọ́jà ló fà mí sí láyìn gbogbo wọn. Ara wọn ni mo ti make ẹ̀. Ìdẹ̀ ní parọ́ fún yín tí ọba sọ lówó tó jẹ́ ìjì mi tòsí mọ́, èmi náà lówó lọ́wọ́. Kò sí nǹkan tó fẹ́ wá mi débi pé, kò sí nǹkan tó fẹ́ wá mi débi pé kẹ́nìkan ẹ̀ bá ṣé Fúlàní fẹ́ dì mí lọ́nà ni? Ṣé mo lọ́mọ tí Fúlàní fẹ́ jí gbé ni? Tipẹ́tipẹ́ mo ti ń sọ kí n tó láti bí 2013 mo ti kó gbogbo family mi kó Nàìjíríà. Wọn ń gbé ń bí tí o tẹ̀ ti ṣe ogun Fúlàní pé wọ́n máa lọ́n ká ìmọ̀kò ẹ ti understand. But tí mo bá sọ wípé mo fúlajú mi lẹ̀ káwọn Fúlàní gba kan pa gbogbo wọn gba gbogbo ilẹ̀ wa, èmi ni mo kọ́ láyé tọ́lọ́dẹ̀ fẹ́mi lágbára láti fèsì wọn. Kí ló dé mi ní bá wọn fà á? Gbogbo nta ní àfilẹ̀ ni. Gbogbo mọ́tò tí ń bẹnu lé mi, mo ní nǹkan mi. Kọ̀sẹ́ tó tó bẹ́ẹ̀ tó lè sọ pé ó ní kẹ̀kẹ́ nu lé mi. Èmi ni mo ní gbogbo ẹ̀. Mo dẹ̀ ti ní nǹkan mi ti pẹ́. Ní 2014 mo ra mọ́tò 2014 tó tó. Ní 2016 mo ra tuntun 2016. Ní 2017 mo ra jẹ́ autobiography rédíò orí mẹ́mẹ́ yẹn. Ní 2017 mo ra 2017 model. Ní 2018 mo ra Benz GLE 4C 450, 2018 model.
Gbogbo àwọn mọ́tò tuntun náà wọ̀nyẹn mọ́ra nǹkan mi omi ò kò tí ju 100 kilometre gbogbo mọ̀ ń gbé wọn lọ, mi gbé wọn jáde, mo kẹ́ fi tó lé ní. Kì í dẹ̀ sí ilé kan mọ́ ní, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin, kì í ṣe márùn, kì í ṣe mẹ́fà, kì í ṣe méje tí mo ti kọ́ tipẹ́. Inú ilé ìta wà yìí, 2014 ni mo sí. Òṣùpá bá mi sílẹ̀ kan lóṣogbo ní 2008 lókè odò. Òṣùpá ló bá mi sí, ó bá mi sí kan bí báyìí ní 2012. Ìtàn kọ́ wá jó náà yẹn, 2012 ló bá mi sí eléyìí, 2014. Mo dẹ̀ tún láwọn míì tí n tiẹ̀ sí tí mo kẹ́ kọ́. So kí ni mo ń wá tọ́lọ́hún sí fún mi? But gbogbo tí mo ní yẹn, tí n bá fẹ́ sùn, bí tí mo fẹ́ sùn kò jù báyìí lọ, gbọ́rọ̀ gbọ́ báyìí. Tó bá tọ́lọ́ bá fún mi lórí ọ̀fẹ́, tó bá jí mi tí mo sùn lọ, tó kọ́ra jí mi pé lajú kan, ọ̀yà wo bó ṣe rí fún rẹ, mo gbé fọ́tò rẹ fún ẹ, wo bó ṣe rí, ò jù báyìí lọ. Ìyẹn ni pé tá a bá kó àfi gbogbo ẹ lẹ́nu, but tá a bá ṣe dáadáa pẹ̀lú àwọn family wa, tá a jà fẹ́tọ̀ wọn, ó kọ́ wọ̀ ní tánú ẹ̀ láéláé. Ohun tẹ̀mí máa ń wò nìyẹn, kì í ṣe pé nǹkan kan. Àwọn tó máa ń tẹnu gbúdúgbúdú, èmi máa ń sọ fún wọn pé ẹnu lẹ̀ ń jà, ẹ̀ lè dá mi mú. Mo fọlọ́ ń búra, ẹ̀ lè dá mi mú, ẹ̀ tó bẹ́ẹ̀. Ká tiẹ̀ sọ wípé ìjọba jọ fi wá pé ẹjọ́ jà, ẹnìkan kò ní dá sí, ẹ̀ lè dá mi mú. Gbogbo tí mo lè fi báyìí dààmú ní ẹ̀ tó bẹ́ẹ̀. Tíjọba ní mo sí ilẹ̀ o, ẹjọ́ jà, ẹnìkan kò ní dá sí, ẹ para yín sẹ́ lè dá mi mú. Ẹ lè dá mọ́ fọlọ́ tó ní èmi fúnra mi. Bí wọ́n tó ń jánu lẹ́yìn mi ò bá mọ̀ mi, èmi mọ́ra mi kó tó bẹ́ẹ̀. Ẹ ẹ ẹ lóògùn kẹ ìrọ̀lẹ́ pa.
Àfọjọ́ lọ́jọ́ lọ.
Mo tún wá níjọba lẹ́yìn ṣe tó bẹ́ẹ̀. Tí mi bá níjọba gan, ohun tí mo fà láyé Buhari láìsí ìjọba sẹ́wọ̀n ẹ̀wọ̀n àwọn bàbá wọn lè fà wọ́n gbàgbé wọn nù ayé ni. Kódà wọ́n sọ pé ọlọ́pàá méje lọ́lọ́ bá lé, tọ́lọ́pàá mẹ́ta bá wọn bá wọn lé, wọ́n sá lọ ni. Èmi ò sọ pé èmi jàjà yẹn láì níjọba kankan lẹ́yìn pé ẹni sọ níbẹ̀. Ẹ̀yin dóde pé bíjọba kan ẹ̀ tó bẹ́ẹ̀. Kì í ṣe pé mo fi ẹnu ṣe, mo dẹ̀ mọ̀ bọ́n yìí dáadáa. Èmi dẹ̀ tó bá gbá sùn lọ yẹ, èmi mọ̀ ń lídìí ogun fúnra mi. Àwọn tí ń tẹ̀lé mi mọ̀ pé mi ní sọ pé ẹ mọ̀ sọ bẹ́ẹ̀, mi máa ṣáájú ni. Èmi ò ní sọ pé ẹ lọ bẹ̀, èmi gẹ́gẹ́ fẹ́ lọ, ẹnì sọ ń bẹ̀ kájọ débẹ̀. Èmi mọ̀ dẹ̀ bá ṣáájú níjọ́ ta jọ ń káàkiri, wọn sọ pé mi wà lẹ́yìn wọn rí. Èmi ni mo fẹ́ mọ tọ́kọ́ fẹ́ ṣẹlẹ̀. Àwọn tó bá fẹ́ dá wa lọ́nà, èmi náà máa kọ́kọ́
Mọ́tò kan bá bàjẹ́ sẹ́yìn, ọ̀gá mi ló máa kọ́ sọ pé.
Èmi ni ẹ fẹ́ kọ́kọ́ rí. Bọ́lọ́pàá kan bá block wa, anybody bá block wa, èmi náà máa kọ́ block pé kí ló ṣẹlẹ̀.
Good boys.
Yóò sá kọ́ lọ́nà lọ́mọ ká tó wá sọ pé bàbá Tinubu wá fún wa ní full support. Kì í ṣe pé small support o. Àwọn tí ń janu pé tá a bá wà bì kan yẹn, tá a bá ti wá bẹ̀ kan wá àtàkì wa. Tọ́lọ́pọ̀ bá ní mo mú wọn lójúlé lójúlé. Tá a bá pa wọn ọlọ́pọ̀ mú wọn, tí wọ́n bá pa wọn ọlọ́pọ̀ mú wọn. Mo fọ́ lọ́ọ̀ tọ́lẹ̀ mi fúra fún yín. Gbogbo ẹ̀ tó ń sọ yẹn, gbogbo ẹ̀ tó ń sọ yẹn, kò sí ẹni tí ẹnu rẹ̀ gbà ó lè sọ pé ká mọ́ wá sádùúgbò kan, wọn bí ẹni rẹ̀, wọn bí ẹni yẹn rí. Gbogbo ẹni mo fi sọ, kò sí ẹni tó bí da nínú wọn tó lè ní ká mọ́ wá àdúgbò kan, a máa wá bẹ̀.
Nílẹ̀ Yorùbá yìí.
Tẹ bá pa wá ń bẹ̀, tẹ bá pa wá ń bẹ̀, ẹ̀wọ̀n ni gbogbo family yóò kù sí. Níbi tọ́lọ̀ fún mi lórúkọ dé ẹni wọ́n lè dágbò lọ́nà níbi kan. Tá a bá tún wá pa yín, ẹ tún jẹ̀bi wọn ni wọ́n tún máa wá yín kiri tọ́lọ̀ ilẹ̀ dá wa lọ́nà ń bẹ̀.
Ẹ̀lẹ́ dákú lọ́nà.
Ká tó wá bẹ̀, ìjọba mọ̀ pa ń bọ̀ ń bẹ̀. Kí n tó wà àdúgbò kan, wọ́n mọ̀ pé mo ń bọ̀ ń bẹ̀. Èyí report ara ń gbé mo ń lọ síbi báyìí in case nǹkan táwa dẹ́ẹ̀dẹ́ ní ta lè fi support ìjọba là ń ṣe yìí ní ká sáàbò fún àwọn family wa.
Bẹ́ẹ̀ni, fáwọn ọ̀ràn wa.
Fáwọn ọ̀rẹ́ wa. Bàbá wa ìjì tó wà ń bẹ̀ lẹ́nìí, tí n bá pè lóru, mọ fọlọ́n búra, bàbá yẹn máa gbé fóònù mi, torí pé ó fàlàáfíà fáwọn tó ń sa ìjì lé lórí. Ó dẹ̀ rí pé nílùú òyìnbó, àwọn aráàlú, àwọn náà máa ń support ìjọba, níjọba fi ń ríṣẹ́ sí. Àwọn ìyá kẹ́mbẹ́ tó ipa arúgbó ni wọ́n máa gọ sínú ilé wọn báyìí. Tí wọ́n bá ti kófìrí ẹnìkan tó ń wò rí ládùúgbò wọn, pọ̀lọpàá ni. Kí àwọn ọlọ́pàá ti débẹ̀, ohun tí wọ́n lè fi ràn ìjọba lọ́wọ́ nìyẹn. Kì í ṣe pé àwọn ọlọ́pàá wọn ò ní wọn ò wẹ́jú. Àwa la máa rí nǹkan la máa sọ fún wọn. Àwa ni wọ́n ń da àwọn bàbá wa láàmú lóko, ni wọ́n ń jí wa gbé. Àwa la sọ fún ìjọba pé àwa náà ti support yìí o, àwa agbára wọ̀ káàkiri tí ń bẹ́ ń bí o, ṣùgbọ́n bí táwa alágbára tá a ṣe dèrè fún wa support wọ́n dẹ̀ succeed. Òun là ṣe yọrí ìjọba. Ẹ ti understand? Bàbá Tinubu ní bẹ́ẹ̀ Yorùbá ni a gbọ́dọ̀ jẹ́ kó láṣeyọrí. Kọ́lọ́ wọn fi bàbá yẹn bú Yorùbá. Wọ́n kẹ́ wá ní à ń support ti Yorùbá, ẹ̀ ìjàgbára lọ gbé lọ́wọ́ kẹ́ ká support Tinubu, wèrè ní yálà yá ẹ̀.
Ta ló ń fìdí ẹ̀?
Ṣé ìwọ ni kí n support? Ṣé ìwọ ni kí n support? Bàbá yẹn fún mi ní bàbá big opportunity ló fún mi o.
Ló fún wa.
Ló fún gbogbo Yorùbá, torí pé àǹfààní opportunity tó fẹ́mi lẹ́ẹ̀fi wá bá mi lẹ́sìn, lẹ́fi ń bá mi sọ̀rọ̀, lẹ́fi sọ pé ta ló fún wa nílùú ẹkùn? Bàbá yẹn kọ́ ni. Tí o bá fún mi sí, mo lè dá nkẹ̀kẹ́ sí mbẹ́. Ọlọ́pàá wọn kò yín kiri. Mọ́tò bá mú ọmọ ọ̀rọ̀ ẹkùn gẹ́nsì tí bá pè é jì pé bàbá mi, Àwọn ọmọ tajọ́ ṣe security àwọn sábò fáwọn family wa, ọlọ́pàá mẹ́nìkan kò lè tó 2 minutes, wọ́n pèsè ẹgbẹ́ gbẹ́júlẹ̀.
Gbogbo nǹkan tó bá rẹ̀ á kú.
Ìgbà tó ń pè mí pé kan ṣẹlẹ̀ ní Badagry, ẹsẹ̀kẹsẹ̀ tí mo pè wọ́n ní kan Ẹ fọ́nlẹ̀ ní zone 2, wọ́n ní ẹ fọ́nlẹ̀ ẹjọ́, ẹ fọ́nlẹ̀ ẹjọ́ wọn lọ.
Zone 2.
Ọmọ ìlú ẹkùn ni wọ́n normal normal. Ìyẹn fi hàn pé ìjọba fẹ́ tiwa, àwa dẹ̀ fẹ́ tiwọn. So kí la fẹ́ mọ bínú ara wa fún? Èmi Ọlọ́run rínú mi pé èmi ò bínú ẹnìkan, èmi bẹ́ẹ̀ anybody jà. Kí ni mo fẹ́? Ok, kí ni mo fẹ́ bá yín jà fún? Kí ló fẹ́ dèmi àti yín jà pọ̀? Ṣé ìjà tẹ́ ń jà yẹn, ṣé ìbínú pé báyà wọ́n fún yín lówó kan kí ẹ bàbá kẹ bá gbàjúmọ́ lọ mọ̀ ń bínú? Ohun tó bá fún yóò tiẹ̀ kàn mí torí mo ní lọ́wọ́, mo fọlọ́ ń búra. Ohun tẹ́ ń sẹ́fẹ̀ẹ́ mọ lọ́bì gbà yẹn, mo ní jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́, èmi ní lọ́wọ́ jù yín lọ nàá, èmi ò bínú ti yín. Ok, Hilux mo tòjọ yìí, èmi nìkan ní Hilux mẹ́jọ tó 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 ẹ tá rí eight, mẹ́jọ ni mo ní tó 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 tó, méjì wà lọ́dọ̀ mọ́fì, mẹ́fà ní bẹnu lé mi báyìí sí tó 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 ní o. Èmi ni mo ní nǹkan mi. Bàbá òní èyí tí bàbá òní fún wa, kọ́lọ́n jẹ́ ẹ̀mí bàbá yẹn ogun tuntun ni mo gbé fáwọn Ọ̀ṣun ni ní wẹ́ẹ̀bì sí.
Lagos náà bọ̀.
Ọ̀ṣun ló ní.
Ọ̀gá mi.
Bẹ́ẹ̀, yes, Ọ̀ṣun ló ní bàbá fún pé àwọn fi support bàbá dáadáa, wọ́n náà fi support security Ọ̀ṣun State. Mo rẹ ẹ brand ẹ, ẹ̀yin Ọ̀ṣun, ẹgbà nǹkan yín. Gómìnà Èkó máa fún yín.
Àrí.
Sanwó-Olú máa fún yín, yóò sọ fún mi kó máa fún yín. Gómìnà Èkó ó fẹ́ security tó dáa jù, ó dẹ̀ fọ́ sí rẹ̀ 100. Kì í ṣe pé àjọ lọ ni, kì í ṣe 99 o. Sanwó-Olú fọwọ́ sí 100. Sanwó-Olú dẹ̀ máa fún yín ní mọ́tò tìyín lọ́tọ̀ tó pé ẹ̀yin Lagos State security rẹ̀ kùn, mọ́tò yín rè 100% ní, kì í ṣe 99. Sanwó-Olú fẹ́ àlàáfíà fún ẹ̀yin náà wò náà. Sanwó-Olú máa ń jáde fúnra ẹ̀ pé ẹ̀kọ́ wọn ẹ̀kọ́ ẹ̀dá padà tí wọ́n ti wá. Governor ta fẹ́ nìyẹn, governor tó fẹ́ ààbò fáwọn tó ń ṣe governor lé lórí. Tábà irú governor Sanwó-Olú yẹn bíi méjì, mẹ́ta, mẹ́rin, mo fọlọ́ ń búra, security wa máa tight. Èmi ni mo mọ fún support Sanwó-Olú fún àwọn security, èmi ni mo mọ. Àwọn kan bẹ tó ń pè ní JTF lẹ́kọ̀ọ́, Sanwó-Olú fún wọn ní full support pẹ̀lú àwọn mọ́tò tó dáa. Adẹjọ́ sọ̀rọ̀, gómìnà jẹ́ kí n mọ̀ pé tẹ́ bá ti launch wọn tán, ẹ wá kẹ́ mọ́ wọn bá mi, máa fún wọn ní mọ́tò, but kàn ṣiṣẹ́ bí iṣẹ́, kì í ṣe pé kí àwọn àtọkọ àmọ̀ jàkẹ́ dá sí tọ́jú bá yìí.
Irú ẹkùn.
Ṣe pé kẹ́nìkan mọ̀ jà ládùúgbò kẹ́yà ní àwọn ọ̀rọ̀ ẹkùn débẹ̀, wọn lọ kó wọn kí n ti pẹ̀lú yẹn security. Bí tí wọ́n bá ti ń tí àwọn bandits bá jiyàn gbé tàbá àwọn olè wọ̀bì kan, ẹ fún ọlọ́pàá support, kẹjọ ṣàṣeyọrí mbẹ, kínú gómìnà dùn, kínú CP dùn, kínú IG kan dùn pé yes, kò sẹ́ni tó lè fọ́ kàn yín, kò sí dọ́kàn. Tẹ́ bá ọkọ àtìyàwó bá ń jà, ẹnì kan lọ sọ fọlọ́pàá. Bí ẹnìkan bá ní ẹnìkan jẹ mí lówó, lọ sọ fọlọ́pàá. Àwọn ẹsẹ àfipá gbowó lọ ilé ẹjọ́, ẹ lọ́dọ̀ ọlọ́pàá kọ̀ọ̀kan mi. Ṣe ti understand? Ohun tó kàn wá ní security, kólókó lè lóko, kólódó lè lóko tó ti yẹn sìn kọ̀dẹ̀. Security wà wà fún gbogbo ọmọ Nàìjíríà ni. Àwọn tí wọ́n máa ń ṣe ẹ̀dá làwọn fẹ́ bájà.
Àwọn olórí burúkú.
Àwọn olórí burúkú ẹ̀dá tó ń sọ̀rọ̀ tí wọ́n ń disturb wa la fẹ́ bájà. Ó ṣe rí nìyẹn, Ọlọ́run ní ìjọba.
Ọ̀gá mi, thank you very much. Ẹlẹ́kẹ̀ẹ́ tó máa fọ́gá mi láti ọ̀rọ̀.
Ẹ lọ fún un, màá bàbá sì sọ̀rọ̀, kò lè tó báyìí, ẹ̀fọn àbáyé sáré rẹ̀.
Ta ni commander yẹn lè sọ̀sà?
Ìlànà tí a máa fún.
Wáyé tí wọ́n.
Ó wà lọ́yọ̀ bàbá ẹ̀ sí.
Sọmọ yẹn.
Ọmọ Yorùbá.
Ó má sì délé yìí.
Wẹ́ nǹkan tó fẹ́ kẹ́ mọ̀ ni pé nígbà tó ń gbé létí ọ̀sà tí ìsọ̀gbẹ́ létí ọ̀sà tẹ̀lé kò sọ lórí wọn bẹ́ẹ̀, ṣé kò ní dìjà?
Kò lè di ìjà.
Ẹ ronú sí o, ẹ bọ́ bá àlú yẹn sọ o.
No, àmọ́ bá ṣe rí ọ̀gá, ẹ jẹ́ ń sọ.
Ẹ jẹ́ kí n sọ òdodo fún yín o, ẹ mọ̀ sọ pé mo bẹ sí ń ṣe o. Báyìí ní sẹ̀ǹkẹ́ mọ́ yàtọ̀ ló dín fáfẹ́ nìyẹ́ ẹ̀kú tó gbé lóko. Tó bá wọlé sòkú yẹ jẹ, tó bá wọlé sá lórí àpáta, tó bá wọlé gbénu yàrá kan jọ bí ọba ti nírùn sí. Ẹ lọ bá ọba Ìbẹ̀jù, kábíyèsí.
Etí ọ̀sà.
Abẹ etí ọ̀sà, ẹ lọ bá ọba etí ọ̀sà yẹn.
Wọ́n pọ̀.
Ọba pọ̀ bẹ́ẹ̀, ẹ pa àwọn ọba yẹn jọ sí meeting papọ̀.
Ọ̀rẹ́ tán.
Ẹni tó bá jẹ́ olórí wọn bẹ́ẹ̀ ní kẹ́ kó meeting sọ́dọ̀ ẹ̀, kẹ́ pa àwọn ọba yòókù náà sọmọ wọn pé bàbá afẹ́báyé ṣe meeting, bàbá wa lẹ jẹ́.
Ọ̀dọ̀ Elégùṣì ni.
Àlàáfíà tọ́lọ́ Elégùṣì, ẹ lọ bá bàbá Elégùṣì, bàbá wa lẹ jẹ́. Àlàáfíà la fẹ́ nílùú wa ń bí, àsìmọ̀pẹ́ yìí ló lórí. So gbogbo àwọn ọba yòókù afẹ́kàn wà lọ́dọ̀ yín, afẹ́kẹ́ fa ẹni tẹ́ bá fẹ́ kẹ́ jẹ́ olórí security, fi guarantee security wa, ìrú ẹkùn wa tá a dálẹ̀ o, ẹ fa ẹni tẹ́ bá fẹ́ létí ọ̀sán bí, ọmọ yín tẹ́ bá fẹ́, ẹ fà fún wa.
Pé dánìyẹn o. Ọba iná ọmọ tó wà lóyà tí wọn o tẹ́ẹ̀fì ní problem bẹ́ẹ̀. Tẹ́ bá lọ fọmọ tí ó wà lóyà sí bàbá Elégùṣì, tẹ́ fà kalẹ̀ mbẹ́, tó bá lọ takò bàbá Elégùṣì, ẹ̀ ní problem. Ọmọ tó bá free mọ́ bàbá Elégùṣì, tí bàbá Elégùṣì mọ̀ pé ọmọ mi eléyìí ni àyànfẹ́ ọmọ mi tọkàntọkàn, ẹ lọ bá bàbá Elégùṣì pé bàbá, ẹ pa àwọn ọba yòókù sí, ẹ má jẹ́ kó bàbá kan pè yín sí kọ̀rọ̀. Elégùṣì ni olórí wọn mbẹ. Ẹ lọ bá bàbá Elégùṣì àbí ìyá mi, mo sì ẹ bá ti ń gba ibi tí ò yẹ, ẹ dá mi padà. Ẹ lọ bá kábíyèsí Elégùṣì pé bàbá, bàbá wa ní
A máa ṣiṣẹ́ lórí ẹ̀sán.
Ká ní ẹ fẹ́ àti yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tá a wá lọ bá wọn tọ́jú ká wọ́n dá a padà pé no, ọba ni aláṣẹ nínú ìlú ẹ̀, àṣìrípẹ́ yìí ló lórí ta lẹ fẹ́ kí bàbá yẹn kọ́ wá yẹn tó fẹ́ fún yín, ká wá fàwọ́ ẹ̀ sókè bẹ́ẹ̀ bí ẹ̀ sì máa ń sọ nǹkan nìyẹn. Bàbá yẹn lọ mọ ìlú ẹ̀, òun lọ mọ nǹkan táwọn fẹ́, òun lọ́dẹ̀ mọ ọmọ tó believe kí la oṣù ni tó trust.
Àtàyò jẹ́.
Ẹ́.
Irú ẹ̀ṣẹ̀lẹ̀ ń wẹ̀ lọ́wájú wa náà.
Ọ̀sẹ̀lẹ̀ o, tó lẹ́ pé mọ̀sẹ̀ ń pèsè Peter fọpọlọ sí ni o, wọ́n tó akọ́tọ́ correct. Ẹ jẹ́ ká ṣe báyẹn so ti yẹn sìn tí bá lọ mọ́ mọ̀ nǹkan wá lọ́yọ̀ọ́ tẹ́ fi ṣe nǹkan kan bẹ̀yẹn, tí bàbá yẹn bá takò, ẹ máa ní problem bẹ́ẹ̀ o. Àwọn Elégùṣì dẹ̀ níjọba, àwọn náà ń bẹ̀rẹ̀ yẹn wa o. Ẹ má jà sí nǹkan tí mo sọ fọ́mọ kan tó ń bá mi sọ̀rọ̀. Mo ní Olúgbọ́n bàbá mi ni, ohun tó Olúgbọ́n bá fẹ́ nìkan fẹ́ lu ẹ̀. Òun ní background ìrù ẹkùn yìí. Bàbá Olúgbọ́n yẹn, Olúgbọ́n àgbẹ̀mọ̀ bàyà, òun ní background yẹn. Òun tó wá gbé nǹkan wá látọ̀dọ̀ president, òun lọ́wọ́ lóun fẹ́ nǹkan nùlù òun. Wọ́n ní aráàlú bo ni ẹ lọ tó sọ́dọ̀ ẹ̀, kọ́ lọ́ forí balẹ̀ ńbẹ̀, kọ́ sọ ohun tó fẹ́. Bàbá mi, kí lọ fẹ́? Òun fẹ́ rè, òun tó fẹ́ yẹn náà lẹ́gbẹ̀ẹ́ abẹ́gẹ́ kò sọ̀rọ̀ mẹ́. Ohun tó Elégùṣì bá fẹ́ ni kẹ́ fẹ́.
Ẹ̀ God bless, a máa lọ hold meeting pẹ̀lú.
Bó ṣe jẹ́ nìyẹn. Àwọn fún àǹsọ̀ kan ká lè yọ kí àlàáfíà lè wà, kí bàbá ó lè láti yọrí. Àṣeyọrí bàbá Tinubu, òun ló pé ọmọ Yorùbá, òun ló lè fún ọmọ Yorùbá níyì. Yorùbá ni bàbá yẹn, Ọlọ́run ní fi wọ́n dójú ti Yorùbá. Bàbá bá máa fi parí ọdún 8, àlàáfíà tó péye yóò tún gba gbogbo Nàìjíríà lágbára Ọlọ́run. Ọlọ́run fi bàbá yẹn pọ́n Yorùbá lé. Mi ní gbàgbọ́ náà kàn mí pé nígbà tí bàbá Tinubu máa fi parí ọdún 8, kò ní sí ogun kidnapping mọ́ láti Ọlọ́run. Báwo ni ogun kidnapping ṣe lè dópin? Àfi káwa mẹ̀kúnnù yìí ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba, ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú IG, ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú director of SS, pẹ̀lú sójà, pẹ̀lú gbogbo security. Àwa la mọ àwọn tó ń ṣiṣẹ́ burúkú ta, àwa la ń gbé lòlù, àwa la mọ ibi tí bàtà àwa la sọ pé ìtàkùn ìjọba pé a ti rí wọn o, ẹkún wa lọ́wọ́ o. Ṣé nǹkan tí mo sọ yé? Òun ni bàbá Tinubu fi sọ pé káwọn náà lọ dá local security wa lẹ̀, kí ọlọ́pàá support wa, kí bọ́ support wa. Ọlọ́run ìjọba ìjẹ́ láéláé. Fún de èyí, ṣé local government kan nílé wa? Kí lórúkọ local government? Ìjẹ̀bú East. Ìjẹ̀bú East. Okay, very good. On the 26th ni mo ń bọ̀ ní Ogun State. Ọlọ́run jẹ́ kí bàbá wa Dàpọ̀ Abíọ́dún, Ọlọ́run jẹ́ kó sọ̀kalẹ̀ ayọ̀. Àṣẹ gómìnà mi dáadáa tó ń ṣe dáadáa fún mi, èmi dáadáa ni wọ́n tó ti pẹ́ kí n tó padà dé, wọ́n ti ṣe dáadáa fún mi nígbà tó jókòó lé ní gómìnà Dàpọ̀ Abíọ́dún ti tì mí lẹ́yìn. Nígbà tí mo wà lẹ́xàì tí Buhari yọ mí lẹ́nu gan ni bàbá Dàpọ̀, gómìnà Dàpọ̀ Abíọ́dún, Ọlọ́run bẹ lẹ́yìn òun náà ń bẹ pẹ̀lú mi.
Ìgbòho.
Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló ní wá sòkú ìyá rẹ̀. Ó sì ra màlúù 20. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, nígbà tí ogun yẹn le gan tí mo wà lẹ́xàì, anybody ń bẹ̀rù, ó bá mi sọ̀rọ̀ pé Ìgbòho, mo ní excellence, mo fẹ́ wá sòkú ìyá rẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni, mo wà pẹ̀lú ẹ̀, màá sì send màálù 20 sí ẹ̀. Ó sì send màálù 20 ogun sí mi. Tọ́lọ́run tó ní mímọ̀ tó jọ mí lójú gan pàápàá, tó mi bọ́ lójú pé àá àṣírí gómìnà báyìí wà. Ọ̀rọ̀ à ń fún mi confidence pé lọ sòkú ìyá ẹ̀. Mo ti bá president sọ̀rọ̀ gbàkan oníṣẹ́ mo lókè sà, torí mo rí pé ó ti sọ̀rọ̀, mo dẹ̀ rí pé tó bá sọ̀rọ̀, ọmọ ń fẹ́ kọ̀rọ̀ tó sẹ́yìn, ọ̀rọ̀ tó sọ kó wà músẹ́. Mo níbẹ̀ ni ó lélẹ̀ tó sọ yìí ti dìmúsẹ́, lọ sòkú mọ́mí ẹ̀. Ọlọ́run fọ̀run kẹ́ mọ̀mọ́ ńlá mi sà. Mo dẹ̀ rí sí mo sí àlàáfíà rẹ wà. Ọlọ́run jẹ́ kó bàjẹ́ fún gómìnà Dàpọ̀ Abíọ́dún. Kò fún dé èyí, gbogbo yín ti fọwọ́sowọ́pọ̀ pé ń ta fẹ́ nílé ní local government yín tí ò sí jà, tí ò sí ta.
Gbogbo ẹni tó bá fọwọ́ sí, kí lórúkọ yín?
Surajudeen Rahman.
Ẹni tó bá fọwọ́ sí Mr. Surajudeen Rahman pé kó ṣe alága Ìrù Ẹkùn ní kí lórúkọ lọ́gọ́mẹ̀ntì ọ̀nà wá sókè. Ẹ má wo ju o, ẹni tí ní rọ̀bá dùn kọ́ká wọlé o. Ẹni tí ní rọ̀bá dùn sí kọ́ká wọlé o. Ó dàgbà ẹni yìí ká wọlé o. Ó ti dà báyìí. So on the 26, gẹ́gẹ́ mo sọ, la máa launch Ìrù Ẹkùn ní Ogun State. Léyìí tẹ́ gbọ́dọ̀ wà mẹ́, àǹfààní lọ́wọ́ sókè bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí commandant wa ní Ìjẹ̀bú East, ẹ̀dẹ̀ láti yọrí. Ìrù Ẹkùn sí pé kọ́kọ́ tìyàwó mọ ìjà kẹ́ dá sí o. Ẹ nítorí pé jẹ́ commandant Ìrù Ẹkùn kẹ́ mọ́ gba ìyàwó yàwó. Ẹ wá rí pé ìyàwó kan ó wù yìí, ìyàwó tó gbà ẹ̀yin ọmọ mi irọ́ o, àní dá sí yẹn fún yín o, àní bá yín dá sí yẹn o. Ẹ ọmọ Ìrù Ẹkùn gbọ́dọ̀ jalè, ó gbọ́dọ̀ fi agbára yẹn jẹ́ o. Ó ta wà fún ni pé ká gbìjà àwọn family wa, ẹni tó bá jí gbé, ká wọ bóòtù wọn, ká rescue wọn, ká jẹ́ káwọn tó ń lo kó lè lo oko dáadáa, kẹ́ni tí ń lo odò kó lè lo odò. Bí fi ń dá yẹn lójú pé ìjọba wà pẹ̀lú wa, Ọlọ́run sì wà pẹ̀lú wa, Ọlọ́run ọ̀dẹ̀ ní jẹ́ kójú tì wá. So ẹ bá mi kí gbogbo àwọn kábíyèsí wa. Tí a bá ti 126 stars yẹn tán, ẹ wá mú date, àwọn ọmọ wa sọ́dọ̀ àwọn kábíyèsí tí wọ́n jẹ́ tiwa níkọ̀ọ̀kan lóògùn tó ti bẹ̀rẹ̀. Àwa kí bàbá, àwa kí gbogbo àwọn bàbá tí wọ́n.
Ìgbòho!
Ẹ jókòó, ẹ jókòó, àwọn náà ẹ jókòó. Ẹjọ́ rẹ̀ ní tì. Ẹ má jẹ́ ká torí pé bóyá wà ní nǹkan kan káwọn sọ̀rọ̀ wa di ẹ̀rù jẹjẹ. Pé àwọn tá a jọ ń ṣe tẹ́lẹ̀, àwọn lè bá yà ní kọ́má ìrọ̀. Ẹ jẹ́ ká fílì ara wa. Tá a bá fílì ara wa ni iṣẹ́ ta fẹ́ ṣe á fi láti yọrí lẹ̀. Àdẹ̀gbọ́dọ̀ ní respect fáwọn tó bá jù wá lọ. Bẹ́ẹ̀ làwọn bá wa. Àwọn bàbá wa ní pé àìkí ọba ní àìsí kí ọba ní àìdébìlà akọba ìjọbalẹ̀ ní àwọn ọba tó ti wá lẹ́yìn wọ́n yarí wọn fún o. Gbogbo inú ààfin àwọn ọba wọn yẹn, ẹ fi security sílẹ̀ fún wọn. Wọ́n mọ monitor àwọn ọba wa. Ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ pàkùrù akọ́ba máa fi gbogbo fẹ́ ẹ̀dá náà bò ní o. Anybody tẹ́ bá rí, tẹ́ bá wọnú gbó, tẹ́ tó gbé bọ́lọ́tì sára wa, ẹ clear ẹ̀.
Ìgbòho!
Tẹ́ bá rí bandit kan tó ṣe kúrẹ́kúrẹ́ tó gbé bọn, tẹ́ bá rí bandit tó fi bọn daran, ẹ clear ẹ̀. Ẹ má ta lọ́nà yẹn sọ pé mi ẹ̀jọ́ mi. Anybody tó bá gbé bọn wá bá nínú oko, ẹ wọ́n ṣe ẹ tó gbé bọn lọ́wọ́ ẹ lè kú so, ẹ fi bọ́ọ̀lù wèrè dànù, ẹ gbà kan wọ́ ẹ, ẹ dẹ̀ gbé bọn ẹ, ẹ ti lè kébi rẹ fi dẹ́ bá gbé bọ̀ ẹ. Ẹ pè mí, àyànjú ẹ. Máa ṣe kí ni? Ẹnìkan wá gbébọn lọ́wọ́, ẹ̀yin wá ń gbé ẹ̀rọ ẹ mọ̀mú láàyè. Á sì tún mọ rojọ́, àmọ́ àpò yọ̀dọ̀ ẹ clear ẹ̀. Tẹ́ bá ti clear ẹ̀, ẹjọ́ yẹn ọmọ wọn, ẹjọ́ clear nìkan lè fi fẹ́ rò.
Ìrù Ẹkùn.
Ọ̀dẹ̀ èmi ẹ̀yìn ìjánu. Nǹkan tí mò ń ṣe, Ọlọ́run bá tó ní mímọ̀ pé àwọn bàbá wa mọ̀ sí, ìjọba mọ̀ sí. Àwọn tí wọ́n ń fẹ́ ni pé bálàáfíà ṣe ń jọba lọ, ìkọ́mọ ìjọba lọ bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ bàbá Tinubu láṣeyọrí. Bàbá ọlọ́dún 8, ìyẹn sọ Ọlọ́run ló dúró, Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Nígbà táwọn tọ̀hún lọ́dún 8 tí nǹkan kan ṣẹlẹ̀, bàbá Tinubu ọlọ́dún 8 Pẹ̀lú ìrọ̀rùn ni.
Wọ́n fẹ́ wọ́n kọ̀.
Tí mímì ò ní mì, òun kálukú bá rí ó wí ọ̀kàn mi, bàbá Tinubu ó ṣe kí ni, yóò lọ́dún 8. Tí ọ̀sẹ̀ tó tó bẹ́ẹ̀, tó bá lọ́dún 8 tiẹ̀ tán, ẹni tó bá tún kàn ọ̀bọ ọbẹ̀. Tí bàbá Tinubu sá lọ́dún 8 tán pẹ̀lú ìrọ̀rùn, ìyẹn ló dámọ̀ bá Nàìjíríà lọ, ohun tó jẹ́ mi lógún nù, bí Nàìjíríà mọ̀ lọ bó ṣe ń lọ, bí bàbá sá lọ́dún 8 náà. Ọlọ́run bá tó la ètò lọ́run yóò jẹ́ bàbá Tinubu ogun. Ọmọjà dalẹ̀ ara wa o, ọmọjà dalẹ̀ ara wa o. Yorùbá jọ ń gbogbo wa. Mi ò ní nǹkan kan tí mi fẹ́ sọ ju pé ká má dalẹ̀ ara wa. Èmi ń bá yẹn múlẹ̀ sọmọ kí mi ò gbọdọ̀ parọ́ fún yín. Èmi ń múlẹ̀, mi ò sẹ́gbẹ́ kankan o, mi ò sẹ́gbẹ́ awo. Eléyìí tá a láǹṣe security ní kì í sẹ́gbẹ́ o. Láti dẹ́gbẹ́ pé ká múlẹ̀, mi ò ní bá yín sí bẹ́ẹ̀. Èmi tèmi bí ìfún ni pé bẹ́ẹ̀ ni rẹ kọjá, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ rẹ kọjá, bẹ́ẹ̀ kọ́, torí pé tó bá ṣe mistake, tó ṣe nǹkan tó yẹ kó ṣe pẹ̀lú òfin tá a fún ẹ, tí mo dẹ̀ ti bẹ́ẹ̀ múlẹ̀, ó lè mọ́ wo múlẹ̀ pé á Èmi ò ní tó, that's why èmi ò ní bá yín múlẹ̀. Ẹni tẹ́jọ ẹ bá fẹ́ jẹ múlẹ̀, ní tẹ́jọ múlẹ̀ ní síbẹ̀, torí pé tẹ bá ṣe nǹkan tó bá lọ gba ìyàwó yàwó, tó wá rí i pé èmi ò ní bẹ́ẹ̀ múlẹ̀, màá ṣe nǹkan tí yóò ṣe kí n ṣe pẹ̀lú ẹ̀ o. Wọ́n gba ìyàwó yàwó tèmi, wọ́n jalè. Tó bá jalè mi, òun lè mọ pẹ́jọ múlẹ̀, èmi màá dì pẹ̀lú yẹn o, torí mi ò fọ́ sínú. Tó bá ṣe ìbàjẹ́ bàbá Tinubu lẹ́yìn, tó lọ support àwọn enemy Tinubu, tí mo bá gbọ́ bàbá Tinubu, mo fi lórí ọ̀fẹ́ gbà òun lẹ́yìn náà fi gbà ń sáájọ ọmọ jayé, tàdéjọ ọmọ ṣe tó yẹ kó tọ́, tàdéjọ láṣeyọrí. Ìjọba fún wa ní full support ní o ṣé pé wọ́n pàṣẹ fún àwọn yìí tó ń pè nǹkan tó yẹ kó dẹ́mọ̀ ẹni wọ́n fẹ́ tẹ̀lé pé ọyẹ ìpínlẹ̀ èkó ṣiṣẹ́ mọ́tò wọn gbó ẹ̀fọ́ kára wọn fún wọn rà ìgbà yẹn lójú. Ìjọba sì fún yín tí ò sí ọ̀nà rárá, wọ́n dẹ̀ rẹ̀ pa àwọn rọ̀ pa fún yín tó kọ̀ wọ́n á.
Ìgbòho.
Tó bá wá sí bẹ́ẹ̀, àlàáfíà lálàáfẹ́ lórí ilẹ̀ wa. Ìjọba tó bá wá fún wa lálàáfíà, tó support kálàáfíà wà fún wa, táwa tó wá ń ṣe ọ̀tá ìjọba yẹn tí mo fún àmọ́ tá à ń ṣe ìdí nìta gbọ́dọ̀ support wa Tinubu. Ìní nìyẹn. Ìkejì ni pé Yorùbá ni bí ò ṣe eléyìí fún wa, ẹ̀tọ́ wa tá a bá sọ máa lé Yorùbá, ẹ̀tọ́ ni ká support ẹ̀. Tí ọba Tinubu ọba fún wa security gan, àsúnmì pé kò fún wa ní security gan, tẹni tẹ, God bless you, my brother, tẹni tẹni takisa tààtà. Bàbá wa ní ọmọ ẹni òní ṣèdí bẹ̀rẹ̀ rẹ̀. Tí bàbá Tinubu ọba jẹ́ Yorùbá, ó sì ní kémi máa ròyìn ọ̀fẹ́ tí mo rí gbà gbà ọ. Buhari nìkan lọ pa mí dànù ni, kò dẹ̀ fún mi ní grace láti padà wá. Ó fún àwọn mèyí tí a là fún gbogbo àwọn yẹn ní grace. Ó fún Boko Haram tí ń pààyàn ní grace ipe yóò ó ti repent, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ó fi sí sójà, ó fi sí ọlọ́pàá, kò fẹ́ èmi tí mi ń pààyàn kó ó ní kí wọ́n pa mí ní o. Àwọn Boko Haram tó ń pààyàn, Tinubu ni wọ́n ní ṣe bẹ́ẹ̀ mọ́. Kó wọn sọ abẹ́ Buhari. Buhari kó gbogbo Tinubu, àwọn Boko Haram tí ń pààyàn, tó ń dún yẹn lọ́rùn, tó ń yìnbọn pààyàn, Buhari ní kó lọ kó wọn fóun. Ó kó wọn sí sójà, ó kó wọn sí ọlọ́pàá, ó kó wọn sí DSS, ó kó wọn sí gbogbo ẹ̀. Ó ní wọn ní ṣe bẹ́ẹ̀ mọ́. Èmi tí mi ń pa, tí mo ní ẹ mọ́ pa àwọn family mọ́, ó ní kó lọ pa mí dànù. Bàbá wa ń tẹ́nìkan bá di ọlọ́jà nìkan ní ó tu. Bàbá tèmi tó jẹ́jẹ́ mi, tó mọ̀ pé ẹ̀jẹ̀ mi lọ́mọ yìí sẹ́ẹ̀, ọmọ mi ní ọba ní ẹlọ́mọ mi padà fún mi kọ́ mọ́ bọ́ nílùú. Kí ló ṣe? Kò sẹ́ni kankan jà fún àwọn family ẹ̀. Wọ́n wá ní pé wọ́n support ẹ̀, sẹ́mọ̀ pé wèrè lẹ́ni ẹ̀. Tí n bá support Tinubu, sí ọba rẹ̀ ní kí n support bàbá rẹ̀ tí ó lè gbà mí lẹ̀, tí ó lè fún mi lọ́kọ̀ tó ti mo ní, tí ó lè dúró tì mí. Bàbá kan wá dúró tì mí, ó ní ẹ lọ mú fún mi wá. Kí ló fẹ́? Ṣebí security tó wà family ẹ̀ ni màá sí lọ. Kí lorúkọ security tó fẹ́? Mo nílò ẹkùn, mo ní mo ti register ẹ̀ fún ẹ.
Irú ẹkùn.
Wọ́n wá ní mo support ẹ̀, sọ́mọ́ fún ọmọ kan tó sì ní sọ fún di Ọlọ́run ìjọba bàjẹ́ fún yín. Nígbà tí gbogbo àti fọwọ́ sí commander wa tí ò ní ẹja bá kàn nú rárá, ẹ jẹ́ ká gbà fún, ẹ jẹ́ ká jẹ́ pé fífọwọ́ sí yẹn kó dénú wa, ẹ jẹ́ kó dénú wa o. Tí fífọwọ́ sí yẹn bá ti dénú wa, à ní problem. Èmi yìí ṣe ọ̀gá kan tí ó pé kò sí life champion, current champion lọ́wọ́ o. Tọ́ba èmi, Ọlọ́run nínú mi, èmi ò lọ títí lórí ẹ̀. Tálàfíà bá ti wà, màá yọ̀ ǹdẹ̀fẹ́ lómi kó nẹ̀ tún ó take over. Èmi ò pẹ́rẹ́ àmì lórí ibẹ̀ tí wò mí o. Ohun tẹ́mi wà fún ni pé kémi defend yìí. Èmi mọ́ rán yín pé kẹsìn kan, èmi gbẹnu ìjọba bá ń sọ̀rọ̀ pé ẹ̀sìn kan. Ìgbà tó ìka ṣẹlẹ̀ ní Badagry táwọn yẹn ṣiṣẹ́ yẹn tí mo rí pọ́n sí, tí wọ́n lọ́lọ́pàá kó wọn, wọ́n kó wọn pẹ̀lú kan pọ́ǹpù kankan. Commander wọn pè mí, mo ní oníṣòwò tí mo ní farabalẹ̀ ẹ̀ ló sà. Àwọn ọmọ ọ̀rọ̀ ẹkùn wọ́n ṣe nǹkan báyìí, wọ́n dẹ̀ sí dáadáa, nǹkan báyìí wọ́n lè kó sí wàhálà, wọ́n dẹ̀ pé ẹgbẹ́ wọ́n dẹ̀ fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ tó kó ìbọn fún wọn. Ó ní kọ́mọ́ ìbínú báwọn ọmọ pé ìlú ẹkùn ni wọ́n. Àwọn ọmọ yẹn wà surprise pé ẹ eléyìí ọ̀kọ́dà ẹ nígbà tó ṣẹlẹ̀ ní Èjìgbò kọ́ ni táwọn yẹn, àwọn Fúlàní ba oko jẹ́ lọ rẹpẹtẹ tí wọ́n ti olóko ládàá tí wọ́n ti àwọn ọmọ yẹn dẹ̀ wọ bẹ̀, wọ́n mú wọn gba àwọn yẹn, wọ́n lọ́lọ́pàá bá kó wọn. Àwọn bá pè mí, mo ní mo fún ní 2 minutes ẹ̀kọ́ wọn, wọ́n dẹ̀ fún wọn lẹ̀ ẹsẹ̀kẹsẹ̀. Mo pe ayé láti ní ibo station ìbò níbẹ̀, wọ́n níbi báyìí báyìí báyìí. Wọ́n dẹ̀ pèsè fi yẹn pé níṣẹ́jú 5 àwọn ọmọ yẹn kókó mẹ́rin sẹ́wọ̀n pé òfin yẹn pé ìjọba ń bẹ pẹ̀lú wa. Tá a bá ti kọjá yìí wa, tá a ṣe nǹkan tí kò yẹ ká ṣe, ohun tó yẹ ká ṣe ni pé ká jalè, ká support olè, ká rí Boko Haram, ká gbójú ẹgbẹ́, ká rí bandit, ká sápamọ́, ká sọ wípé àwọn kan kájọ mọ́ pín, kájọ mọ́ sàpá pín. Sẹ́wọ̀n pa ti ń gbàbọ̀dì nìyẹn. Lórí yẹn, ẹjọ́ sèmìlẹ̀ pẹ̀lú lélẹ́yìí pípín ní rí bandit ní gbójú ẹgbẹ́ ní dalẹ̀ ọmọ Yorùbá, èyí ní fa Yorùbá lé bandit lọ́wọ́. Mi ní gbébọn ọwọ́ mi fún bandit kọ́ lọ́ fi jàmbá fọmọ Yorùbá kankan. Ẹ búra lórí yẹn o, pẹ̀lú òun, pẹ̀lú mi kọ́ o, mi ò sí níbi yẹn o. Òun mo fi ṣe lórí gbogbo nǹkan yẹn. Àti èmi ni pé kọ́ sọ fún mi pé àwọn ọmọ ẹgbẹ́ wa kan o, ọ̀tá wọn ní ìṣòro kan pẹ̀lú àwọn kan, kí mi sọ pé no, Tọ́tọ̀ náà sì nù ọ̀nà fún ọ lẹ̀ ẹ̀ tọ́ àbí pé ojú ìjà yá agbára wọ̀ ká èmi ò lìdí fúnra mi. Ẹ lọ wádìí mi wò èmi ṣe nǹkan lọ́dọ̀ yín, tẹ bá mọ̀ pé nídìí ẹ mọ̀ ronú pé bóyá máa rán ẹ̀wà máa wá fúnra mi ẹ nìṣó níbẹ̀ ní ti pẹ́ nu ẹtẹ́ mi wò, èmi máa wá fúnra mi pé bíbà ẹ ọ̀gá afẹ́ agbára wọ̀ ká láti flush wọn, èmi máa wá flush wọn fúnra mi tí ayé ò ìdí ìṣẹ̀rọ kí n tó fídíò wọn. Èmi ẹ̀ ṣe pé ń wọ jújà kí n tó fídíò wọn tí wọ́n di mo ṣe ọ̀pẹ́tì lọ, màá gbé kámẹ́rà débẹ̀. Kò síbi tí nínú pé tí mo ti ní gbé kámẹ́rà wọ̀. Ẹni tí ó gbé kámẹ́rà wọ̀, àwọn àbúrò mi lé ní mo ń gbé lọ́wọ́, máa ní gbé lọ́wọ́ ẹ̀fọn lè tẹ́ wọn mọ́nítọ̀ wa bọ̀ látẹ̀yìn àdẹ̀yìn dúró tí wọ́n mọ̀ tẹ̀lé wa. Kì í ṣe pé ayé ò rí ta sí tọba lọ́lọ́run rí ọjọ́ èèyàn ní òrí ọ, torí pé Ọlọ́run ní jẹ́rìí ẹ lójú èèyàn, èèyàn náà ní ó jẹ́rìí ẹ mẹ́. Iṣẹ́ rẹ̀ tó ṣe ní ó jẹ́rìí ẹ. Ọlọ́run rí ọ fún rẹ̀, òun rí ọ tán, ṣùgbọ́n jẹ́ káwọn èèyàn ní ò rí ọ, wọ́n lè sọ pé á jẹ́rìí ẹ wájú Ọlọ́run. Ó lè dá ní ẹ. Ọlọ́run jọba jẹ́ fún yín, Ọlọ́run ní pa ẹrẹ́ láéláé, ẹ̀rẹ̀ ní sìnrìn ẹ. Gbogbo àwọn ọba tó ń bẹ lẹ́yìn wa, Ọlọ́run jọ pẹ́ lórí ìtẹ́ bàbá wọn. Ohun tá à ń ṣe yìí, àgbọ́dọ̀ gbogbo agbára tó yẹ káwọn bàbá wa ọba wo ní ẹ̀rí pẹ̀ ń dá padà fún wọn. Ẹ̀sùn ni gbogbo àwọn ọba wọn yẹn, ẹ máa jẹ́ kí respect wà fún wọn. Tí wọ́n bá lọ sóde yìí, ti dandan kẹ́ mọ́ bá yẹn. Tẹ́ bá rí bọ́ba aládé ni, tẹ́ bá wà bí kẹ́hìn security wa, ẹ gẹ́ẹ̀dì ọba yẹn, ẹ gbé respect fọba yẹn. Ẹ má jẹ́ kó wọ́n disrespect ọba kankan bí kankan. Ẹ monitor ọba ẹni ọba lẹ́yìn ọba, ẹ monitor ẹ. Ẹ má jẹ́ kí sẹ́ríkì wèrè kan wá sọ pé òun jẹ́ nǹkan wájú ọba kan. Ẹ múra kí ẹ wálẹ̀. Bí sẹ́ríkì kan bá fẹ́ kí ọba aláàfin tẹ̀ wá bẹ́ẹ̀, ẹ sí kíní láwà ní orí ẹ̀ pé sí kíní kan dọ̀bálẹ̀ fọba. Ọba wa ló ń kí. Anybody tí bàjẹ́ tọ́ba ti déwájú ọba aládé tí ó dọ̀bálẹ̀ tán, ẹ múra kí ẹ kó ń bẹ fún gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fọba. Gbogbo àṣà Yorùbá yẹn gbọ́dọ̀ mọ padà sáyè. Ó sì wá déjú ọjọ́ ọba tó dé fìlà tọmọ pọ̀ bá wà jẹ́ nǹkan ọfẹ́ kú ni, dọ̀bálẹ̀ dáadáa. Nígbà tí kàdé fìlà pẹ́ pẹ́ níwájú bàbá níjẹ tàbí ọmọ ọmọ wọn lọ́tọ̀ ẹ mú fìlà wèrè yóò bá gan ẹlẹ́ni ẹ̀yà wọn ní wọ́n ọjọ́ tó bá ọwọ́ adé fìlà wájú ọba ńlá, òun dé fìlà wájú ọ̀ni, ọ̀ní wájú ọba yẹn ọjọba kékeré, ọba tí gbàdọ̀ balẹ̀ ọba lọ ni mo mú fìlà wèrè kó ń bẹ fún èyàn ọ̀rẹ́ yẹn mi náà ni ọ̀túnba lòun náà mọ̀ bọ̀ ọ̀túnba ni wọ́n ìsọba. Dọ̀bálẹ̀ pẹ̀lú respect, kò sí fìlà. Ọ̀ní ló ń bá sọ̀rọ̀ láfẹ̀ ìkẹnu bọ́ lẹ́nu, ọ̀n kú lọ ni. Ọ dọ̀bálẹ̀ bọ́ọ̀ ní bí bàbá fún ara ẹ̀ gbé ọ sókè pé dìde sókè díẹ̀ ẹ̀ yé sí pé ọmọ tó ń ṣe ẹ̀gbọ́n fọ̀pá gún wèrè lẹ́nu.